Kí yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn láti kẹ́kọ̀ọ́. Jésù ń tọ̀ wá wá lónìí nípasẹ̀ ọ̀mọ̀wé WF Kúmúyì. Mo fẹ́ kí o pèsè ọkàn rẹ sílẹ̀ láti rí ìbùkún gbà.
Ó dájú pé a ó bá Ọlọ́run pàdé lónìí. Jẹ́ kí a tẹ́tí sílẹ̀ sí ìwàásù tí a ti pèsè sílẹ̀ yìí.
Aísáyà orí 1 ní ẹsẹ̀ 18, ó ní Olúwa wípé wá nísinsìnyí. Bí ọba ti wà nínú ìyọlẹ́nu, ti ní ìpòrúurù, ó ti ìgbé ayé rẹ̀ dàbí ẹni pé ó ti fọ́n káàkiri, ìgbé ayé rẹ̀ ò yé wọ̀ gan mọ́. Olúwa sọ pé mo mọ̀, mo mọ̀ ohun tó ń là kọjá, mo mọ̀ tó ń jìyà, mo sì mọ̀, mo ṣetán láti ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n wípé wá nísinsìnyí, òní ní ọjọ́ rẹ, òní ní àkókò rẹ, wá nísinsìnyí kí o sì jẹ́ kí a jọ sọ àsọyé pọ̀, jẹ́ kí a jọ sọ àsọyé papọ̀. Wo Ọlọ́run Elédùmarè tó ga lọ́run, tó tóbi lọ́run, pẹ̀lú gbogbo agbára tó lè ṣe ohun gbogbo. Ó sọ pé ìwọ wá, jẹ́ kí a jọ sọ àsọyé papọ̀. Ó ń yà mí lẹ́nu bí Ọlọ́run Elédùmarè yóò sì sọ wípé wá ká jọ sọ àsọyé pọ̀, jẹ́ kí n dúró níhìn yìí, kí n wà ní ìhà Ọlọ́run, kí n jẹ́ agbẹnusọ. Ọlọ́run sọ wípé èmi ló dá ọ, èmi ni mo sì dá ọ kó o lè wà ní, kó o lè ní ìyè, kì í ṣe kí fún ikú. Mo dá ọ kí o lè dàbí wá. Ẹ wò wọ́n, ó sọ wípé òun yóò dá ènìyàn, òun ó sì dá ènìyàn ní àti gbogbo èèyàn, gbogbo ọkùnrin, gbogbo obìnrin yóò sì dàbí òun. Ó ní ẹ jẹ́ ó wá báyìí, ó wá sọ pé wá, jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Ó ní bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó sì fún bí òjò dídì. Gbogbo àbàwọ́n nínú ayé rẹ̀, Olúwa yóò fọ̀ wọ́n dànù. Ohun tó dúdú yẹn, ibi tó dúdú yẹn, ẹ̀gbin yẹn, ìrí yẹn, ohun tó ń bọ̀ lọ́kàn jẹ́ yẹn, Olúwa sọ wípé wá nísinsìnyí, bí ẹ̀ṣẹ̀ rẹ bá dàbí òdòdó tó dúdú tó burú jáì, tí ènìyàn ò lè fi ọṣẹ lásán fọ̀nù, tó ò lè fi àbùwẹ̀ fọ̀nù, tí ohun gbogbo nínú ayé kò lè fọ̀, kò sọ́nà àbáyọ kankan nínú ayé tó fi lè fọ̀nù, kó fi mú àbàwọ́n yìí kúrò. Olúwa sọ pé pẹ̀lú òun, Ọlọ́run Elédùmarè, ó ló ṣeé ṣe fún òun lálẹ́ yìí, yóò sì mú àléébù yẹn kúrò, yóò mú ìdálẹ́bi yẹn kúrò, yóò mú ìyọlẹ́nu yẹn kúrò. Ohun gbogbo tó ti ń ti ọkùnrin yẹn, obìnrin yẹn láti fẹ́ lọ pokùnso, láti fẹ́ lọ gbẹ̀mí ara rẹ̀, láti lọ pa rẹ̀, Olúwa yóò mú kúrò lálẹ́ lórúkọ Jésù. Ó sọ wípé bí wọ́n bá pọ́n bí àlàárì, bí wọ́n bá pọ́n, òun ni Ọlọ́run fúnra rẹ̀. Ó sọ pé bí ìwọ bá kàn lè wá, eléyìí ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ìpè, ọ̀rọ̀ pè wá wá. Ó jẹ́ ọ̀rọ̀ ìṣe pé o jókòó síbẹ̀ yẹn, ẹnìkan dúró lókè níhìn yìí, ó wá sọ pé wá wá nísinsìnyí lóye, nísinsìnyí. Ó ní sọ pé mo fẹ́ dúró nínú ẹ̀ṣẹ̀ mi ná, nínú àìsàn mi ná. Ó ní mú àìsàn padà lọ sílé lórúkọ Jésù. Ohun gbogbo tó o ní, ó ní wá nísinsìnyí, ọ̀rọ̀ wá yìí. Bóun bá dúró síbí, ìwọ wà nísàlẹ̀ lọ́hùn yẹn, tó sì jókòó síbẹ̀, tó wípé mo wá, rárá, wá. Ó jẹ́ ọ̀rọ̀ yìí ṣe. Ó rán Jésù Kristi, ọmọ tí Bíbélì sọ, Jésù Kristi wá. Bí Jésù bá dúró sọ́run, kò ní sí àmì kankan, ṣùgbọ́n ó fi ibi tó wà sílẹ̀ nítorí wípé ó fẹ́ dá ọ nídè. Torí rẹ ló fi wá. Sọ pé nítorí èmi, sọ pé àmín. Nítorí ẹ̀ṣẹ̀ rẹ, nítorí àìsàn rẹ, nítorí ìbànújẹ́ rẹ, nítorí ìtìjú rẹ àti ẹ̀gàn, ó wá sọ nísìnyí pé wá nísìnyí, jẹ́ kí a jọ sọ àsọyé pọ̀ pé gbogbo ìtìjú, gbogbo ẹ̀gàn, gbogbo àbùkù tó o níyẹn, ohun kan tó o nílò láti ṣe ni pé mò ń dúró dè ọ́ níbí, mọ́ bọ̀ wá wá, kó o sì jẹ́ kí a jọ sọ àsọyé pọ̀. Ó jẹ́ ẹ̀dá Ọlọ́run tó ń bá ẹ̀dá ènìyàn jíròrò papọ̀.
Pé wá, jẹ́ ká jọ fikùn lukùn, èmi ó sọ fún ọ èrè ìdí tí nǹkan yẹn fi wà níbẹ̀. Lẹ́yìn ìjíròrò láàrin Ọlọ́run àtènìyàn, láàrin ẹ̀bẹ̀, lẹ́yìn ẹ̀bẹ̀, lẹ́yìn àdúrà, lẹ́yìn wípé o bá tú ipò rẹ síwájú Olúwa, Olúwa kó tó ipa kúrò níbí lálẹ́ yìí, ìgbé ayé rẹ yóò yí padà. Yóò mú gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ìdálẹ́bi yóò mú kúrò nínú ayé rẹ. Ọ̀rọ̀ méjì yìí, ó ní ó lo òjò dídì, wà wá funfun, ó ní wà funfun bí òjò dídì. Kò sí àbámọ̀ kankan tí ó kù nínú ayé rẹ mọ́ lórúkọ Jésù. Kò sí ẹ̀gbin èérí tí yóò kù mọ́ nínú ayé rẹ, nítorí ó sọ wípé tó o bá ti wá, tó o sọ fún, mo sọ fún ẹ pé mo ti mú ọ̀nà àbáyọ wá, ọ̀nà àbáyọ ti dé, ìṣòro rẹ ti dé kọjá. Ẹ̀dá ọ̀tun ìràpadà yóò wá sínú ayé rẹ lálẹ́ yìí lórúkọ Jésù.
Iṣẹ́ ìránṣẹ́ yìí rán mi létí nípa sùúrù Ọlọ́run. Ó lọ́ra láti bínú, ó kún fún ìfẹ́, síbẹ̀ ó jẹ́ onídàájọ́ o, ó jẹ́ onídàájọ́ òdodo. Ó fẹ́ kí àwọn ènìyàn fi tọkàntọkàn sílẹ̀kùn ọkàn wọn kí òun lè fún wọn ní ayọ̀, kó lè fún wọn ní ìgbàlà, kó sì fún wọn ní ìbùkún ọ̀pọ̀ yanturu.
Bẹ́ẹ̀ ni, tí a bá fún un láàyè, yóò wọlé láti gbé pẹ̀lú wa, yóò sì fún wa ní ìyè àìnípẹ̀kun. Jẹ́ ká tẹ̀síwájú.
Kọ́lọ̀ ń kó bùkún fún yín, ẹ dìde dúró síbẹ̀, àgbàdúrà báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ nítorí ìpè yín, a sì mọ̀ wípé kì í sojú ṣáájú. Kò ilẹ̀kùn yẹn ṣí sílẹ̀ báyìí fún olúkúlùkù. Mo gbàdúrà pé ìdáríjì yín yóò wá sọ́dọ̀ ẹ̀kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo ìdálẹ́bi, gbogbo ìyà ẹ̀ṣẹ̀ àti gbogbo àìlágbára tí ẹ̀ṣẹ̀ ti mú báni tẹ́lẹ̀, ó gbogbo rẹ̀ lẹ́ẹ̀ mú kúrò lórúkọ Jésù. Ẹ sọ wọ́n di òmìnira, ẹ já àjàgà ẹ̀ṣẹ̀ yẹn dànù, ẹ mú ìdáríjì ẹ̀ fún ẹ̀ṣẹ̀ wá fún wọn. Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ pa gbogbo ohun tó ṣe tèṣù run nínú ayé wọn, nínú ọkàn wọn, nínú ẹ̀mí wọn lórúkọ Jésù. Ẹ fi ìdí ìgbàlà wọn múlẹ̀, ìgbàlà àti ìdáríjì, òmìnira tó wà nínú ìgbàlà, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ ṣeun nítorí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín ńlá.
Àmín. Lónìí, Ọlọ́run yóò tú ọ sílẹ̀, yóò dáhùn àdúrà rẹ. Ṣùgbọ́n o, báwo ni ọkàn rẹ pẹ̀lú Olúwa? Àbí ò ń wo ipò rẹ nínú ìjọ tàbí iṣẹ́ rere tí ò ń ṣe? Eléyìí kò lérè tí kò bá sí ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run.
Torí náà àkókò nìyí láti ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù. Béèrè fún àánú bí olùṣọ́-àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ṣe ń gbàdúrà fún wa báyìí.
Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a gbàdúrà Olúwa wípé kí ẹ fi agbára ayé hàn nísinsìnyí ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, ibikíbi tí ìṣòro yẹn bá wà, ìṣòro tinú ni tòde ní, nínú egungun wọn, nínú ikùn wọn, ní ìfun wọn, ní ibikíbi, ẹ fọwọ́ kàn wọ́n ní ọ̀nà ìyanu, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo ìrora yóò pòórá, àìlera yóò pòórá, ìkáàárẹ̀ nínú àgọ́ ara wọn yóò pòórá. Mo gbàdúrà wípé orúkọ tó wù kí àrùn tàbí àìsàn yẹn kó máa jẹ́, mo gbàdúrà ẹ fi ìyanu yín hàn nínú ayé wọn báyìí, ẹ mú wọn lára dá, ẹ dá wọn nídè lórúkọ Jésù. Agbára búburú, ẹ̀mí òkùnkùn, ìdálóró tó ń dá ẹni ayékáyé ẹnikẹ́ni lóró, mo pàṣẹ fún ìwé ẹ̀mí àìmọ́ yẹn jáde ní orúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n ní àwọn àrùn kògbóògùn tí wọ́n ti lọ síbi kan sómìíràn tí wọ́n ti gbàmú lára dá, mo gbàdúrà pé kẹ́ ẹ fi agbára yín hàn ní orúkọ Jésù. Ìṣòro ti ojú, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro ti etí, gba ìmúláradá lórúkọ Jésù.
Ìṣòro, wàhálà, àbùkù nínú ahọ́n rẹ, gba ìmúláradá. Ìrora àti kánsà, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn báyìí ní orúkọ Jésù. Ọgbẹ́ inú, mo gbàdúrà pé ìrora yẹn, ìrora ọgbẹ́ inú pòórá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. HIV AIDS, gba ìwòsàn kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Àrùn ẹ̀jẹ̀ tí kò péye tó mú káwọn ọmọ máa ṣàìsàn àtìgbàdégbà, gba ìmúláradá, gba ìwòsàn lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo ìṣòro tí ẹgbẹ́ òkùnkùn àti agbára àwọn ẹlẹ́mìí òkùnkùn tí ń dán ọ lóró, gbogbo agbára kó di yẹn jíjíjá dànù nínú ayé rẹ. Ó gba ìdáǹdè, ó di òmìnira. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, mo gbàdúrà pé Olúwa yóò fọwọ́ kan ọpọlọ yẹn, gba ìmúláradá, gba ìdáǹdè lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo ẹ̀mí búburú tó ń fẹ́ kó lọ para rẹ, kó lọ dẹ́mi ara ẹ légbodò, kó pokùnso, mo gbàdúrà báyìí nísinsìnyí, ẹ fún wọn ní ọ̀yàyà, inú dídùn, ìfẹ́ láti wà láàyè lórúkọ Jésù. O ti tẹ mọ́jèlé mọ́lẹ̀, wọ́n ti nà nǹkan sílẹ̀ fún ọ tó mọ̀ tó dá kọjá tàbó tẹ̀ mọ́lẹ̀. Mo gbàdúrà báyìí nísinsìnyí, ẹ mú wọn lára dá kúrò nínú gbogbo ìrora mọ́jèlé yẹn lórúkọ Jésù. Ìṣòro kí ìṣòro, ìṣòro tinú ni tàbí tòde ní, ẹ̀tẹ́ ní, Olúwa, mo gbàdúrà látọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì, láàrin gbogbo, lọ́wọ́ ẹ̀yìn, níbikíbi, àwọn tó so papọ̀ lórí rédíò ní, lórí tẹlifíṣàn ní, online, ní iṣẹ́ ìyanu, ìyanu, ìwòsàn, ìdáǹdè, ìfarahàn rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀ rẹ̀ múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé kọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Olúwa ti ṣe, a ti mú mi lára dá, a ti dá mi nídè. Pẹ̀lú ìgbàgbọ́, yẹ̀ wò, oníṣẹ́ ìyanu rẹ níbẹ̀.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ jára GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. A sì rí wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. A fẹ́ gbà yín níyànjú wípé kẹ́ ẹ tẹ̀síwájú láti máa gbádùn Ọlọ́run nínú dídarapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́, kẹ́ ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan fún yín. Ẹ lè rí ìrànlọ́wọ́ gbà bákan náà látòrí ìkànnì yìí, dclm.org/connect, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún Ọlọ́run ti lè wà ní àrọ́wọ́tó fún yín tí yóò ṣe ọkàn àti ẹ̀mí yín lóore. Nítorí ìdí èyí, ẹ darapọ̀. Mo sì tún fẹ́ fi eléyìí sọ fún yín wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn WF Kúmúyì ó ń bọ̀ lọ́nà, níbi tí Ọlọ́run ti ṣe ìlérí àti dábìrà nínú ayé olúkúlùkù yín. Ẹ tẹ̀síwájú, ẹ pe àwọn ọ̀rẹ́ àti alábàágbé àti ojúlùmọ̀ pẹ̀lú yín káwọn náà jẹ́ alábàápín nínú ìbùkún Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.